Baba Jege, man of the people, ẹni tí gbogbo ènìyàn fẹ́ràn, old and young, rich and poor, you carry everybody along. Jovial man, friendly man, social man with a heart of gold. Where Baba Jege dey, na laughter and happiness unfold. Oh, Baba Jege, Baba Jege, ẹ kú ọjọ́ ìbí o. Step down today, but you're still looking young. Ayọ̀ ló ń gbẹ, ẹ̀gẹ̀ ló ń gbẹ, more years, more laughter.
My name is Oluseyi Ayodeji Ogundipe from the Ogedengbe dynasty. I was born August 28, 1956 precisely. After 5 years, I started at St. John's Primary School, Molete in Ibadan. After I finished my primary school, I came back to Ilesha to attend the George Burton. I started with George Burton, Obala Road. After 3 years, I left to continue my studies in St. Mary's Grammar School. I went Akure Road. So ìgbà tí mo jáde, mo wá lọ sí technical school Ọ̀yọ́, then Government Trade Center. Ó gbà mo wá ṣe tán, mo wá jẹ́ International Breweries. From International Breweries, I resigned and went to Kaduna Polytechnic. So when I came back, I joined Fawe Motors as the motor marketing manager. So ibẹ̀ ni mo ti retire from a salary job. Ó máa set up tèmi, Ṣètò Nigeria Limited. Nígbà tí mo wà Kaduna, mo lọ ṣe business kan bẹ̀. Wọ́n á rí pé wọ́n á rí advice pé kí n náà register company mi. So I wanted to use Ṣèyí bẹ̀, mo wá rí pé èèyàn kan ti lu orúkọ yẹn, wọ́n á kó wá lu orúkọ mi àti ìyàwó mi. Ṣèyí and Tóyìn now makes it Ṣètò Nigeria Limited. So mo wá register Ṣètò yẹn. Nígbà mo wá délé ṣàpadà, I start my own business. Pọtipọti ṣòro ibẹ̀, mo tún supply International Breweries Iléṣà náà yẹn. I was a contractor to International Breweries till I got married. Àṣejẹmi. So after títí títí, mo wá ní màmá ọ̀rẹ́ kan tó bá màmá yẹn, wọ́n pè ní Mummy K. She's late now. Ọ̀rẹ́ wa yẹn Kọ́lá ni. I think it's about 2 years older than me. So tó bá ti ní Mummy K, bí orúkọ Jẹ́gẹ̀ ṣe jáde nìyẹn o. Tó bá ti ní Mummy K, òun náà ní àṣeyìí Jẹ́gẹ̀. So from there làwọn ọ̀rẹ́ ń bọ̀ sí pè mí ní Jẹ́gẹ̀, Jẹ́gẹ̀, Jẹ́gẹ̀. In fact now, ẹ tó fẹ́ fún mi ní káàdì sí báyìí, wọ́n á kọ Ṣèyí Jẹ́gẹ́dẹ́ lẹ́nu pé Jẹ́gẹ́dẹ́ kọ́ ni fún mi, pé Jẹ́gẹ̀ is just a nickname. So from there, mo bẹ̀rẹ̀ sí fà á with my friends and my seniors. Along the line, I have a friend who just retired from the World Bank. Ara àwọn tó jẹ́ pé mi ò lè gbàgbé tí bá fi kú ni. His name is Professor Folusho Okunmadiwa. Precisely, I think 1997, ó wá sílé ṣàwá fún mi ní cheque kan. Mo wá ka cheque yẹn from the World Bank. Pé iṣẹ́ tí mo ṣe ní Òwìrì, àpò fọ́ṣọ́ mi ò ṣiṣẹ́ ní Òwìrì náà. Òun ṣe ìwọ̀n get out. Òun lọ clear owó yẹn. Ìgbà kò tí ì síta fún anything. Wọ́n lọ gba owó yẹn ní First Bank Èkó, Marina. That was December. Anyway, fast forward from January láti gbà yẹn, from nowhere he made me his PA to the World Bank consultant. So anyway, àtọ́bá ti ní seminar gbà yẹn, wọ́n á ti kọ lẹ́tà sí pé I should meet them probably Borno, Maiduguri, Abuja, Calabar, everywhere. That was how I got to know all state capitals. So I was with him till ìgbà tí ọ̀rẹ́ mi kan wá fẹ́ jáde fún chairman named Mìíràn Fájùkẹ́. So Folúṣọ́ wá ní I should stay in Ilesha and work with him for his success, for his victory. Ìgbà mọ́tò mi la máa ń gbé kiri nígbà yẹn that to God be the glory, he won the election.
That was how he came fully into politics. I would say that was the orientation I got from my dad.
Yes, sir.
My father too was a jolly good fellow and full of humor.
Yes, sir.
So that was part of my inheritance from my father. By virtue of my credibility within the area, I should try and work with him. So that was how I now got involved into politics during Bola Ige's era. So his cousin, Muna Fajuke, was vying for the post of chairman then, Ilesha West. So by virtue of my population, I had to assist him. And to God be the glory, he was able to win the election. Are you with me?
Yes, sir.
So, along the line, to just to show gratitude to me, he made me the supervisory councillor for works. That was how I got fully into politics till now. I'm always a Democrat. But as at the time I joined politics, I joined as a Democrat. And all along, I've never had cause to regret my joining the party. Till now. To God be the glory. After I left as a supervisory councillor, to God be the glory, I went back into my business. Now, when Raufu, okay, let me put it this way. I did not go into active politics until when Rauf Aregbesola came to Osun. So from then, I was introduced to Aregbesola because I never knew him from Adams, but from then we were together, and most of my friends, nígbà tí Arẹ́gbẹ́ṣọlá dé Ọ̀ṣun, he used about four of my personal friends as his aides. I think three in a commissioner portfolio, one as a DG, in person of Dr. Charles Akinola. In fact, àwọn gan ló mú wá sí Ọ̀ṣun. So along the line, we be moving, we be moving. Nígbà tó wá di, I think, 10 months to the end of tenure, Aregbeṣọla's tenure, he gave me an appointment as a PA to the governor, attached to ORIP. So Dr. Akinola yẹn ló manage ORIP mọ́ ẹ̀. ORIP yẹn, it was that ORIP that brought me to Oyetola's government. So we took me to that position of PA to the governor attached to the then C Chief of Staff in person of Dr. Charles Akinola, who happens to be my childhood friend, but a month older than me. He was born July 9, 1956. So, in all honesty, I want to appreciate all my friends, the childhood friends, the ones we got to know when we were growing up, but I want to appreciate three of them who impacted my life positively. You know, I mentioned Professor Kumadewa in the first interview. He just retired last year as a World Bank consultant. Dr. Charles Akindeji Akinola, Gbadebo Adegoke, he retired as a Total general manager. The Before Folúṣọ́ Òkúbádéwá appointed me as his PA to World Bank, I was working with Gbadebo Adegoke. Fine, pleasant man. He's from Ado Awaye in, after Iseyin. I knew him through Aṣíwájú Wàsíù. So Aṣíwájú iṣẹ́ ní sàṣì ní Total yẹn. So when he was transferred to Ìlọrin, ìwọ́n tó wá dé, ìyẹn wá ní pé, wọ́n tó ìyẹn ní pé ọ̀rọ̀ ìwé ká máa lọ. Fi ìgbà àtijọ́ bẹ̀rẹ̀ kò mọ̀ ìbá bá ní ìyá àmọ́ra wa. Ìyẹn Gbadebo Adégòkè yẹn. I worked for about 4, 5 years. Ondo South West títí dé Lọ́kọ́jà, èmi ló máa rí PR Total kìlọ̀ wọn. So after that, ni Folúṣọ́ náà bẹ̀rẹ̀. So Dr. Charles Akinola yẹn, that's the third guy that impacted my life positively. It was through him I worked with Aregbesola and immediate past governor Gboyega Oyetola. Mo mọ bí mo ṣe rí before I met him. No, we be friends o, but before I met him politically, and to God be the glory, mo mọ bí mo ṣe wà lẹ́nu. I will continue to be together till eternity. So bí mo ṣe wà politically nìyẹn, mo dẹ̀ ṣe wà dàárọ̀ ọ̀la. They are all my friends. I will continue to be grateful to every one of them because they are always with me. And I never regret knowing every one of them. Àwọn ọmọ mi, àwọn ọjọ́, àwọn kéékèèké. But this is my uncle, my big uncle. To God be the glory. Because I'm one of the people, and let us forget about party affiliation. You can be APGA, you can be APPP, we all grew together, we continue to be friends. That is why Governor Oyetola, the present minister, used to call me utility player. That is my nickname from Governor Oyetola, present minister now. Reason being that Igboho constituency, one of the top politicians that doesn't know me and does not like me. And so far so good. I don't have any regrets, and I continue to be grateful to God. I belong to one of, even not say one, the oldest social club in Ijesha land, the Roots Club of Ijesha land, where you have a lot of members. When you talk of any profession, you can name them. And we started 40 years ago. So, I mean, in a short, I'm a social person, and people love me. I dance a lot, I recreate a lot, and I go to parties a lot. But I think by the grace of God, at this my age, I have to put an end to it.
70 years of grace, 70 years of love. Hey, ẹ kú ọdún o. Ẹ kú ọdún o. Baba Jege, Baba Jege, 70 years. Baba Jege, more years, more laughter. We love you. Hey, ẹ kú ọdún o. Hey, Baba Jege, man of the people,